Ó dá, ẹ káàbọ̀ sórí ètò yàrá ìdárayá. Orúkọ mi ò tí yí padà, Adébọ̀wálé Ọláṣẹ́yìn ló ń kí yín pé àtúkù àmójúbà ara wa fún ti ọ̀sẹ̀ yìí, pàápàá jùlọ ní week 8. Kí ló ń ṣẹlẹ̀ ní week 8 nínú ìdíje English Premier League? Báwọn ìlànà ìfẹsẹ̀wọnsẹ̀ ṣe máa wáyé? Ó dá, ilé ní bọ́ọ̀lù máa jókòó sí nígbà tó máa gbàlejò ikọ̀ Huddersfield. Crystal Palace máa wà nílé ara bùbá náà máa jókòó sí láti gbàlejò ikọ̀ Wolverhampton, nígbà tí Leicester City máa wà ní King Power Stadium láti gbàlejò ikọ̀ Everton. Tottenham Hotspur máa wà nílé ara wọn láti gbàlejò ikọ̀ Cardiff. Bẹ́ẹ̀ sì ni Watford máa wà ní pápá ìṣeré wọn, ìyẹn Vicarage Road, láti gbàlejò ikọ̀ Bournemouth. Manchester United ní pápá ìṣeré Old Trafford Stadium máa wà ní bùbá wọn láti gbàlejò ikọ̀ Newcastle United. Tó bá di ní ọjọ́ àìkú ní week 8 ní ìdíje English Premier League, ilé Arsenal máa tẹ̀kọ̀ létí láti lọ ká ikọ̀ Fulham mọ́lé, ìyẹn ní Vicarage Road. Bẹ́ẹ̀ sì ni Southampton máa jókòó sí St Mary Stadium, bùbá náà máa wà láti máa ká nígbà tí wọ́n máa kojú ikọ̀ Chelsea. Bẹ́ẹ̀ sì ni tó bá dìrọ̀lẹ́ ọjọ́ àìkú bákan náà, ìjàgbá méjì láàrin ikọ̀ Manchester City àti Liverpool ní pápá ìṣeré Anfield Stadium. Ṣùgbọ́n nínú ìdíje La Liga àti Bundesliga, ẹ jẹ́ máa fi tó wá létí pé Valencia máa kojú ikọ̀ Barcelona, bẹ́ẹ̀ sì ni ikọ̀ Real Madrid máa kojú ikọ̀ Alaves. Ó dá, nínú fọ́nrán tá a tún máa fi hàn wá ní orí ètò yìí ni a ti máa mú wá fún wa báwo ni àwọn èsì ìfẹsẹ̀wọnsẹ̀ náà ṣe lọ. Orúkọ tí mi ò tí yí padà, Adébọ̀wálé Ọláṣẹ́ní, sport evangelist.